Ẹ káàárọ̀ o, ẹ káàsán o, ẹ káalẹ́ o ní gbogbo àgbáyé o. Mo ti tún dé o, mo ti tún dé o. Olúwa lóhun tí mo fẹ́ bá yín sọ o. Ẹ pera yín jọ lọ́tùn lósì o. Ẹ fi kínní, ẹ fi ránṣẹ́ sáwọn ọ̀rẹ́ yín, ẹ pè wọ́n, ẹ kóra yín jọ gẹ́gẹ́ bí ẹgbẹ́ ọkùnrin, ẹgbẹ́ obìnrin, ẹgbẹ́ ọmọdé, ẹgbẹ́ àgbà, lọ́tùn lósì. Ẹ pa ládùúgbò yín, ẹ ní wá jókòó kẹ́ wá gbóhun tólúwa fẹ́ sọ. Ọ̀rọ̀ ìyè ní tólúwa bá ti pè wá, ọ̀rọ̀ àlàáfíà ni, ọ̀rọ̀ ìtùnú ni. Àkókò sì ń lọ, ẹ jẹ́ á kóra wa jọ. Nítorí náà mo fún yín níbi ìṣẹ́jú mélòó kan, ẹ sáré kóra yín jọ, ẹ pé ọkùnrin, ẹ pé obìnrin, kẹ́ jẹ́ ká jókòó ká gbóhun tólúwa fẹ́ sọ. Àkókò láti bá Olúwa jẹ rèé, àkókò láti bá Olúwa mu nìí. Mo sì gbàgbọ́ pé tá a bá bá Olúwa jẹ, tá a bá bá Olúwa mu, yóò ṣara èmi àti ìwọ, yóò ṣe wá lóore. Ògo Olúwa yóò sì farahàn ayé wa. Ẹ já sáré ká lọ gbàdúrà. Bàbá tí ń bẹ lọ́run, àti tún dé o. Ìwọ ló pè wá o, tá a sì jẹ́. Ìwọ náà ló fún wa lóore ọ̀fẹ́ láti wá bá ọ àti dé. Olúwa gbọ́ pẹ́ kó gba ìyìn wa. Jẹ́ àti kóra wa jọ, Olúwa. A fẹ́ kó bá wa sọ̀rọ̀, a fẹ́ bá ọ jẹ oúnjẹ àdúdùn èyí tó gbélé kalẹ̀ fún wa láti bá ọ jẹ lórí tábìlì rẹ. Orí ọ̀fẹ́ la ní o. Orí ọ̀fẹ́ náà sì fẹ́ ṣìlò, Olúwa máa bá wa sọ̀rọ̀. Ọ̀rọ̀ náà jẹ́ kó darapọ̀ mọ́ ìgbàgbọ́ wa, kó ṣara wa lóore, kí a lè dàgbà nínú ẹ̀mí, ká lè fi ìjọba rẹ ṣèrè jẹ ní orúkọ Jésù Olúwa wa. Àmín. Lónìí Olúwa fẹ́ bá wa sọ̀rọ̀, torí àkókò àtijẹ ní kólúkálùkù gbé ní tó bá mú ẹjẹ́ àjà ká jókòó ká farabalẹ̀. Olúwa fẹ́ bá wa sọ̀rọ̀ nípa iṣẹ́ ìránṣẹ́ wa, tèmi àti tìrẹ, iṣẹ́ ìránṣẹ́ ìjọba Ọlọ́run fún wa gẹ́gẹ́ bí ọmọ onígbàgbọ́. Àwọn ohun tí mo fẹ́ sọ tólúwa fẹ́ bá a sọ yìí, fún àwọn tí Olúwa ti pè, fún àwọn tó ti yàn, fún àwọn tó ti bá sọ̀rọ̀, fún àwọn tó ti mọ̀ nínú wọn bí bá ṣe ń sọ̀rọ̀, òye ti yé wọn. Kì í ṣe àwọn tí kò tí ì mọ Olúwa lólúwa àti olùgbàlà. Ṣùgbọ́n tó o bá tí ì gba Olúwa ní Olúwa àti olùgbàlà, dẹ̀ àkókò tó gba Jésù Kristi Olúwa àti olùgbàlà, jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ fún, lọ síwájú rẹ̀, sọ gbogbo ẹ̀ṣẹ̀ tó ti ṣẹ̀ fún, ètò bá rántí, kọ̀ ọ́ sílẹ̀, jẹ́wọ́ rẹ̀ ní Olúwa àti olùgbàlà. Fi ẹnu rẹ sọ pé kó pè wọlé, pé kó wẹ̀ mọ́ nínú ẹ̀jẹ̀ náà èyí tó ta sílẹ̀ lókè Kálfárì, kó wá tún ọ ṣe, pé kó wá pè wọlé, kó máa ṣe olùgbàlà mi, kó máa ṣàkóso ayé mi láti àkókò yìí lọ lórúkọ Jésù. Ó tán, àdúrà náà jù bẹ́ẹ̀ lọ. Kó sì wá farabalẹ̀, kó wá Bíbélì, kó máa kà á. Òyìnbó ti ṣayé dẹ̀rùn, ó bá tiẹ̀ tí rówó ra Bíbélì, òní tẹlifóònù tó fi ń sọ̀rọ̀, ọ̀rọ̀ àgbé Bíbélì ẹ̀ kó máa kà á, kó wá ìlú ibi tó ti lọ, àwọn ìkórajọpọ̀ àwọn ènìyàn mímọ́ tí ẹ lè jọ jókòó, tí wọ́n lè máa fi òye ọ̀rọ̀ Ọlọ́run yìí o. Ó bá sì jẹ́ pé o fẹ́ bá wa náà ni, kó máa bá wa sọ̀rọ̀ lórí ibi, kó máa gbọ́ oríṣiríṣi tó bá lọ sí ojú lórí àwọn ìwé wa lórí Facebook ní YouTube ní, wàá rí gbogbo àwọn oríṣiríṣi ètí Ọlọ́run ti pèsè sílẹ̀ fún wa tó lè máa gbọ́ lóòrèkóòrè. Olúwa yóò sì jẹ́ kó ṣara rẹ lóore. Lónìí ó fẹ́ bá a sọ lórí iṣẹ́ ìránṣẹ́ ìjọba Ọlọ́run fún wa. Ẹsẹ̀ Bíbélì tá a fẹ́ lò náà ni amúnúwà Ẹsáyà orí 61 ẹsẹ̀ 3. N ó kà láti bí ó ní láti yàn fún àwọn tí ń ṣọ̀fọ̀ fún Síónì, láti fi ọ̀ṣọ́ fún wọn nípò eérú, òróró ayọ̀ nípò ọ̀fọ̀, aṣọ ìyìn nípò ẹ̀mí ìbànújẹ́, kí a lè pè wọ́n ní igi òdodo, ọ̀gbìn Olúwa, kí a lè yìn ín lógo. Iṣẹ́ ìránṣẹ́ ìjọba ọ̀run fún wa. Kí ni ìkáàánú? Torí tá a bá wo gbogbo nǹkan tí a kà sílẹ̀ yìí, nígbà tí Olúwa, iṣẹ́ ìránṣẹ́ Ọlọ́run ni látòrí ìtẹ́ wa. Iṣẹ́ ìránṣẹ́ Jésù wà nìyẹn nígbà tó wá sáyé, àwọn iṣẹ́ tó wá ṣe nìyẹn, tó yàn fún àwọn tí ń ṣọ̀fọ̀ fún Síónì, ó fi fún àwọn ọ̀ṣọ́ fún wọn dípò eérú, ẹni tó ń la iná kọjá ó tú wọn sílẹ̀. Ṣùgbọ́n Olúwa fẹ́ káwa náà káwa ṣe iṣẹ́ bẹ́ẹ̀, torí pé ká máa fara wé òun, ohun táwa tóun ti ṣe, òun náà fẹ́ ká máa ṣe. Nítorí náà mo fẹ́ sọ̀rọ̀ lórí àánú, torí lórí àánú, ìkáàánú yìí, òun ni iṣẹ́ ìránṣẹ́ Kristi nígbà tó wà láyé. Kí ni ìkáàánú? Tá a bá wo ìwé Róòmù orí 12 ẹsẹ̀ 8 apá kejì rẹ̀, ó ní ìkáàánú jẹ́ ṣíṣe àánú fún àwọn tí à ń pọ́n lójú àti láti ràn wọ́n lọ́wọ́ kúrò nínú ìpọ́njú wọn. Ìkáàánú jẹ́ ṣíṣe àánú fún àwọn tí à ń pọ́n lójú láti ràn wọ́n lọ́wọ́ kúrò nínú ìpọ́njú wọn. Róòmù orí 12 ẹsẹ̀ 8 yẹn mo fẹ́ kí kẹ́ ẹ kà á. Ìkáàánú jẹ́ oore ọ̀fẹ́ láti yára rí wàhálà tàbí ìṣòro tí ẹnìkejì wa, ìṣòro ẹnìkejì wa, àti ìpinnu ọkàn láti ràn wọ́n lọ́wọ́. Téèyàn kéèyàn dúró kó rí wàhálà tí ọmọnìkejì ẹ̀ ń là kọjá, kó sì pinnu lọ́kàn pé, ah, Olúwa, gbogbo agbára tó fi fún mi, wọ́n fi ràn lágbájá lọ́wọ́. Ìkáàánú nìyẹn. Tẹ́ bá ti ní, ẹ bá ti káàánú pé, ah, àánú dẹ̀ ṣe mí fún lágbájá, ṣùgbọ́n ẹ̀mí kejì, ẹ̀mí ẹ̀ gbọ́dọ̀ tún sọ fún yín pé mo gbọ́dọ̀ ràn lọ́wọ́. Kì í ṣe pé kankan ní, ah, àánú ṣe mí fún lágbájá, ok, ẹ já máa lọlé. Ah, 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 ah. Orí lágbájá ebi ń pa, ah, ebi ń pa, kò dáa rárá kébi máa pa yàn, àánú ẹ̀ dẹ̀ ṣe mí. Ẹ̀yin ará bí ẹja lọlé ká lọ wá nǹkan rà jẹ, ò rántí ẹ̀. Ìyẹn ò ń ṣe káàánú, ìyẹn ò ń ṣe káàánú. Ìkórìíra náà ń pè é, ìyẹn ò ń ṣe káàánú.
Ìkáàánú jẹ́ oore ọ̀fẹ́ láti yára rí wàhálà tàbí ìṣòro tọmọnìkejì ńlá kọjá, ìpinnu ọkàn láti ràn wọ́n lọ́wọ́. Kí ni ìkáàánú? Ìkáàánú jẹ́ ọ̀nà tí a fi ń fi ìfẹ́ Ọlọ́run hàn sí ẹlòmíràn. Mi ò ní fìfẹ́ Ọlọ́run hàn sẹ́ni tí o mọ̀ pé yóò san oore yẹn padà fún ẹ o. Ìyálé kejì mi bá gbé búrẹ́dì fún lọ lẹ́ni, tó bá dọ̀la, òun náà ara á gbé mílíkì wá fún mi lọ́la. Ìyẹn kọ́ ni mo ń sọ. Ẹni tí o mọ̀ pé kò tiẹ̀ ní lè gbé nǹkan kan wá fún ẹ, ẹni tó tiẹ̀ mọ̀ rí àtẹni tó mọ̀ rí, gbọ́dọ̀ lè máa káàánú kó sì máa ṣe rere fún wọn. Ìkáàánú jẹ́ ọ̀nà tí a fi ń fi ìfẹ́ Ọlọ́run hàn sí ẹlòmíràn. Ìkáàánú a máa fún wa ní oore ọ̀fẹ́ láti ní ìmọ̀ nípa ohun tí ọmọnìkejì ń là kọjá. Tí a bá ní káàánú, Olúwa máa ṣí lójú. Ìgbà míì wà téèyàn á jókòó nulẹ̀ tí ọkàn á sì sọ sẹ́nìkan pé lágbájá yìí, ọkàn mi sì fún lówó, wá sì mú wá sì fi owó ránṣẹ́ sí i. Ẹ̀mí Ọlọ́run a máa tọ́ni nígbà míì pé lágbájá ó nídìí ìrànlọ́wọ́. Nítorí pé kí ni lágbájá tó nídìí tó ń béèrè ìrànlọ́wọ́ yẹn, lágbájá yẹn gangan gangan gan ó ti ké pe Ọlọ́run, Ọlọ́run sì gbàdúrà ẹ̀. Á wá lò ìwọ, á wá lo èmi. Mo fẹ́ sọ nǹkan kan ṣẹlẹ̀ lọ́jọ́ kan. Kò sí Olúwa ò ń jẹ́yàn ní gbèsè o. Mo lọ sí anípàdé àdúrà ní ibì kan ní Áfíríkà, ní Nàìjíríà. A ní ìpàdé àdúrà níbẹ̀. So lọ́jọ́ yẹn, mo ṣe dé bí mo ṣe dé àárín ìpàdé yẹn, ẹ̀mí Olúwa ń sọ fún mi pé ó dárúkọ ní onílágbájá, gbogbo owó tó wà lọ́wọ́ ẹ̀ kó lọ kó fún lágbájá. Ẹ jẹ́ ìsòótọ́ fún yín, àtòdé àtilé ni mo gbá o tó wà nú àpò mi, mo sì kó gbogbo ẹ̀, mo lọ kó fún ẹnìyẹn. Mo dẹ̀ lọlé pẹ̀lú ìgbàgbọ́ tó mọ̀ pé ohun tí mo gbọ́ ohun Ọlọ́run ni. Nígbà tí mo dẹ̀ lọlé, ìgbà tí má fi délé, iṣẹ́ tí ń dúró dè mí, iṣẹ́ tó mú èrè tó yẹ pé iye tó Olúwa ní kí n kólẹ̀ yẹn, ìlọ́po tí mo rí ó ju ọ̀nà 20 lọ. Títóbi Ọlọ́run ni mò ń sọ, títóbi Ọlọ́run. Nígbà tí mo dẹ̀ ṣí tó wá dijọ́ kejì tí mo tún wá sí pàdé àdúrà náà nírọ̀lẹ́, mo wá, ó pẹ́ díẹ̀ kí n tó débẹ̀. Mo wá gbọ́ tí ẹni tí mo Olúwa ní kí n fún ní owó yẹn tó ń sọ nínú ìpàdé àdúrà yẹn pé lánàá nígbà tóun náà wá, Olúwa ní iye báyìí, owó kékeré ló tiẹ̀ wà lọ́wọ́ yẹn, owó tó fi fẹ́ wọkọ̀ padà lọlé. Olúwa sọ fún un pé kò lọ fún lágbájá, ó dárúkọ fún un, kò lọ fún gbogbo. Olúwa sọ pé, Olúwa, kí ni mo fẹ́ fi wọkọ̀ délé? Olúwa ní lọ ṣe tèmi ná. Olóhùn dẹ́kun gbogbo owó kékeré tó kù, òun kò fún ọkùnrin tán ní kọ́ òun kò fún. Ó ń jẹ́rìí ni o, èmi ò sí ń bè mí wá dé bá wọn lẹ́nu ẹ̀. Ó ní ṣùgbọ́n gbà tó máa yà ọ́ lẹ́nu ni òun déédéé rí obìnrin kan tó dẹ̀ kó gbogbo owó fún un. Olóhùn wá wò pé ilẹ̀ ṣú, bí obìnrin yẹn ò mọ iye tó ń kó tó kó fóun. Mo wá wọlé, mo rẹ́rìn, mo gbọ́ wọn ní, bàbá, mo mọ iye tí mo kó fún yín. Mo ń wò, mo ń sọ nínú mi pé ah, Olúwa ló ní kí n da gbogbo àpò mi àti ilé àtò ní kí n kó fún yín, mo sì kó fún yín. Ṣẹ́ni bólúwa ṣe ń ṣe bẹ́ẹ̀ yẹn nínú ìgbọràn? Owó kékeré ni o, owó kékeré ló fún yàn. Ẹ wo owó ńlá tó Olúwa ní kí n fún, ẹ wo owó ńlá tó Olúwa tún dá padà fún mi látọ̀nà ibòmí. Olúwa ò kì í jẹyàn ní gbèsè. Bó bá rán oníṣẹ́ ìránṣẹ́, ó jẹ́ fi gbogbo tó ní, torí kí n sọ tòótọ́ fún yín lẹ́nìí. Ìwé mọ́ fi yé wa wípé àwa náà sì mọ̀ dájú pé kò sí ohunkóhun tá a ní tí Olúwa ò ti kọ́kọ́ fi fún wa ṣáájú. Àbí kí ló ní? Bá mi sọ. Tó o ní tí ìṣèpọ̀ Olúwa ló ti kọ́kọ́ fún ọ kó tó ní kó mú wá nú ẹ̀. Tó bá lè sọ nǹkan ẹyọ kan tó o ní tó yẹ pé wọ́n fúnra ẹ ló dání, tí kì í ṣe pé Olúwa ló ti kọ́kọ́ fún ẹ kó tó ní kó mú wá ń bẹ̀, sọ fún mi lẹ́nìí, àbí kó fi ránṣẹ́ sí mi. À ń sọ̀rọ̀ ìkáàánú ló mú ìtàn yẹn wá. Olúwa kì í jẹni ní gbèsè. Ẹ jẹ́ ká kọ́ bá a ṣe ń ṣàánú nítorí Olúwa fẹ́ ká mọ̀ nínú iṣẹ́ ìránṣẹ́ wa. Ó ní fún ìkáàánú, a máa fún àwọn tí wọ́n gbára lé àwọn ẹlòmíràn láti lè lu àlùyọ. Ẹni tó pé kò sí agbára fún un láti dúró de ẹnìkan fóun lówó kó tó lè jẹun, àwọn tó gbára lé ẹlòmíràn, ìkáàánú máa ń fi orí ọ̀fẹ́ yẹn sílẹ̀. Ìbùkún sì wà ń bẹ̀ fẹ́ni tó bá ń ṣàánú. Ó máa ń fi orí ọ̀fẹ́ yẹn sílẹ̀ kí ẹni tí ó gbára lé èèyàn yẹn tí ó máa dúró tó àwọn tí ó olùrànlọ́wọ́ tí ó fi máa wá títí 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 tí òun náà fi lè dúró. Ó fi ìkáàánú á máa fi àyè sílẹ̀ fúnni láti lè ṣoore fún yàn. Ó sì ní ìpinnu ọkàn nínú láti ran ẹni yẹn lọ́wọ́ kúrò nínú ìṣòro àti iná tí wọ́n lè máa là kọjá. Kì í ṣọ̀rọ̀ owó nìkan o, iṣẹ́ wà ń bẹ o, àdúrà gbígbà wà ń bẹ o. Ọ̀nà gbogbo lolúwa ti lè lò nínú iṣẹ́ ìránṣẹ́ fún àwọn. Ok, tá bá ní ìkáàánú, a mọ̀ pé iṣẹ́ ìránṣẹ́ Jésù Kristi gẹ́gẹ́ bí aláàánú, òun ní aláàánú àti olùtùnú. Jésù ló ń jẹ́ bẹ́ẹ̀. Jésù ni bàbá aláàánú àti Ọlọ́run olùtùnú. Ìwọ náà mọ̀ pé bàbá aláàánú ni, àbí ìwọ náà ti jọ láàánú? Gbogbo wa táwọn omi àtijọ́ láàánú Ọlọ́run àti tìjọ náà ìtùnú Ọlọ́run ní ọ̀nà kan tàbí ọ̀nà kejì. Ó ń tu gbogbo wa nínú wàhálà wa.
Kí àwa náà ká lè tu ẹlòmíràn nínú tó ń la irú ìṣòro bẹ́ẹ̀ kọjá pẹ̀lú ìtùnú táwa tìkára wa tá a ti rí gbà láti ọwọ́ Ọlọ́run wa. A ní láti jìyà pẹ̀lú àwọn tó ń jìyà nínú ìkanu nínú ìyà wọn, ká káàánú fún wọn náà, ká jẹ díẹ̀ nínú ẹ̀. Ìbànújẹ́ ẹnìkan á jẹ́ ìbànújẹ́ wa. Tàbá lọ́mọ ní kejì wa tó wà nínú ìbànújẹ́, ẹ jẹ́ ká lọ káà náà tù nínú, káà náà bá rú ẹrù náà díẹ̀. Àwọn gẹ́gẹ́ bí ọmọlẹ́yìn Kristi, Olúwa ń bá wa sọ̀rọ̀ lẹ́ni pé a gbọ́dọ̀ kọ́ láti máa rí àwọn ẹlòmíràn nípasẹ̀ ohun tí wọ́n ń ṣe, ká má rí wọn nípasẹ̀ pé à lágbájá ṣe báyìí, à lágbájá ò ṣe báyìí. Olúwa ní ká má rí yàn bẹ́ẹ̀, ṣùgbọ́n ká máa rí wọn nípa àwọn ohun tí wọ́n ń là kọjá. Ìkáàánú ló ń jẹ́ bẹ́ẹ̀. Nípa ìṣẹ́ ìyà tí wọ́n ń jẹ lọ́wọ́lọ́wọ́, nípasẹ̀ ìpọ́njú ètò wà tán wà nínú ẹ̀, nípasẹ̀ wàhálà èyí tí wọ́n ń là kọjá. Ọ̀pọ̀lọpọ̀ míì tó pera wọn lónígbàgbọ́, tó bá rí ọmọnìkejì tó ń la iná kọjá, á ní ah lágbájá, ah Olúwa ṣe ọba kúrò ńbẹ, àti pé ẹbí méjì mẹ́ta jọ òrò ara lé ẹ ohun tó ń là kọjá, àtúpẹ̀lì kẹta òrò ara wọ́n sì pera wọn lónígbàgbọ́. Ah, k'Olúwa kó dáríjì gbogbo wa. Àwọn tó lùwò fẹ́ nìyẹn. Olúwa kórìíra ìsọ̀rọ̀ ọmọ ẹnìkejì lẹ́yìn ní bíburú, pàápàá nígbà tó yẹ kó gbé ìrànlọ́wọ́ dìde, tó wá jókòó tó ń pe èèyàn méjì mẹ́ta mẹ́rin márùn tí gbogbo ilé wá kún, tẹ wá ń sọ̀rọ̀ wọn, tẹ wá ń kó tàtàtà, tó bá dalẹ̀ wà wá gbọ́wọ́ sókè, wà ló ń gbàdúrà. Olúwa kórìíra ẹ o, ẹ jáwọ́ nínú ẹ̀. Olúwa kó dáríjì gbogbo wa. Kò sẹ́ni tó pé, ṣùgbọ́n Olúwa máa tọ́ wa sọ́nà, ọ̀nà rẹ̀ sì ṣe pàtàkì fún ẹnì kọ̀ọ̀kan wa. Kí ni mò ń sọ lọ lọ́wọ́? Gẹ́gẹ́ bí onígbàgbọ́, ẹ jẹ́ ká mọ̀ wípé bí èní bá dára fún wa, oore ọ̀fẹ́ Ọlọ́run ni. Bó bá sì kù díẹ̀ káàtó fẹ́ lòmíràn, oore ọ̀fẹ́. Ẹ jẹ́ ká mọ̀ pé Ọlọ́run ń bẹ fún gbogbo wa. Ẹ má jẹ́ ká wá wò pé torí pé ó dára fún wa lẹ́nìí, ká wá wojú pọ́n, ká bá fojú ilẹ̀lẹ̀ wo ẹlòmíràn pé ẹ rí à ti sọ fún un kò gbọ́. Báwo ló mọ̀ tọ́la tiẹ̀ ó ṣe rí? Báwo ló ṣe mọ tó fẹ́ dé sí ọlọ́la? Ẹ jẹ́ ká kọ́ ká máa wà ní ìrẹ̀lẹ̀, ká máa mọ̀ wípé bí òní bá dára fún wa, ẹ jẹ́ ká fi ran ọmọnìkejì wa lọ́wọ́. Tó bá dẹ̀ kù díẹ̀ káàtó, ẹ jẹ́ ká kúnlẹ̀ ká bá wọn gbàdúrà. Ẹ má jẹ́ kó jẹ́ pé láti ọwọ́ wa la ó ti máa sọ àwọn ohun tí ó lòdì sí ìfẹ́ Ọlọ́run, ètò lè mú ìkọsẹ̀ wá. Olúwa yóò ràn wá lọ́wọ́. A lọ sínú ìwé Ẹ́kísódù orí 33 ẹsẹ̀ 21. Ó ní òun sì wí fún pé èmi ò mú gbogbo rẹ̀ mi kọjá níwájú rẹ, èmi ò sì pe orúkọ Olúwa níwájú rẹ. A ó sì pe oore ọ̀fẹ́ fún ẹni tí èmi ń fẹ́ ṣe oore ọ̀fẹ́ fún, èmi ó sì ṣe àánú fún ẹni tí èmi ó ṣe àánú fún. Ọlọ́run láláàánú, òun nìkan ló yan tó fẹ́ ṣàánú fún, òun nìkan ló yan tó fẹ́ ṣe oore ọ̀fẹ́ fún. K'Olúwa kó kà wá kó àwọn tí ó rà àánú gbà lọ́wọ́ Ọlọ́run. Àánú Olúwa ò ní fi wálẹ̀ o, kó sì kà wá kó àwọn tí ó rí oore ọ̀fẹ́ gbà lọ́wọ́ Ọlọ́run. Èmi àtiwọ́, Olúwa bá ń bá wa sọ̀rọ̀ lórí àwọn iṣẹ́ ìránṣẹ́ ti ìjọba ọ̀run. Ìwé Kọ́ríńtì kìíní orí 11 ẹsẹ̀ 1 ní Pọ́ọ̀lù ló sọ̀rọ̀. Pọ́ọ̀lù ní ẹ máa ṣe àfarawé mi àní gẹ́gẹ́ bí èmi ti ṣe àfarawé Kristi. Olúwa fẹ́ ká ṣe àfarawé òun. Gbogbo iṣẹ́ tá a rí Olúwa tó ṣe nínú ìwé Bíbélì, nínú ìwé mímọ́, ẹ jẹ́ ká kọ́ ká náà lè ṣe é, ká ran ọmọnìkejì wa lọ́wọ́. Iṣẹ́ ìránṣẹ́ ẹ̀bùn tó fún mi, tó fún wọn, tó fún gbogbo wa, ẹ jẹ́ ká lò ó ní ọ̀nà tí ó fi gbé ògo Olúwa ga. Ó ní má ṣe rí tálẹ́ǹtì rẹ mọ́lẹ̀, arákùnrin, Olúwa yóò béèrè lọ́wọ́ rẹ̀ ohun tó fi ṣe. Arákùnrin nìkan kọ́ o, àtàrábìnrin, àtọmọdé àtàgbà. Ìwé Pétérù orí kìíní, Pétérù kìíní orí 2 ẹsẹ̀ 21, ó ní, Pétérù ló ń sọ̀rọ̀ bí o, ó ní pé nítorí inú èyí la ń pè yín sí, nítorí Kristi pẹ̀lú jìyà fún yín, ó fi àpẹẹrẹ sílẹ̀ fún yín kí ẹ̀yin kó lè máa tọ ipasẹ̀ rẹ̀. À ń sọ̀rọ̀, Olúwa fẹ́ ká máa tọ ọ̀nà òun, àwọn ohun tó ti ṣe nínú iṣẹ́ ìránṣẹ́, ó fẹ́ ká tẹ̀lé òun náà. Jòhánù orí 15 ẹsẹ̀ 14, Jésù ló wá ń sọ̀rọ̀ bí o, wípé ọ̀rẹ́ mi lẹ̀yin ṣe bí ẹ bá ṣe ohun tí èmi paláṣẹ fún yín. Olúwa ti paláṣẹ fún wa, èmi àti wọ́, àwọn tó Olúwa ti pè, àwọn tó Olúwa ti yàn, iṣẹ́ ìránṣẹ́ wa, jẹ́ ká mú dandan, jẹ́ ká dìde nínú agbára Ọlọ́run, nínú ẹ̀mí Ọlọ́run, ká bẹ̀rẹ̀ sí jáde, ká ṣe ohun tó Olúwa fẹ́, ká ṣe ohun tó Olúwa pè wá fún, ká má wo aago alágo ṣiṣẹ́. Ẹ má lọ sọ́dọ̀ ẹlòmíì lọ pọn mi, ẹ má lọ sí, ẹ má wo omi ẹlòmíì kẹ máa ní omi ẹ̀dẹ́, omi ṣe wá, irú omi báyìí ni mo fẹ́. Olúkálùkù lolúwa pè, ó sì ní ohun tó fi pè é. Ẹ má wo ẹlòmíì aago alágo ṣiṣẹ́ o, ohun tó Olúwa pè é fún ni kò jókòó sí. Olúwa yóò ràn ọ́ lọ́wọ́. Ok, Olúwa fẹ́ kí a ṣe àwọn nǹkan wọ̀nyí, kí a sì tẹ̀lé ipasẹ̀ rẹ̀ láti yàn fún àwọn tí ń ṣọ̀fọ̀ fún Síónì. Kí lolúwa ń béèrè lọ́wọ́ èmi àti rẹ̀? Láti yàn fún àwọn tí ń ṣọ̀fọ̀ fún Síónì. Àwọn tí ó wà ní Síónì ní àwọn ìjọ Ọlọ́run. Ẹ jẹ́ ká rántí pé ìwọ ní ìjọ, èmi ní ìjọ, gbogbo wa ní ìjọ àwọn ènìyàn mímọ́. Gẹ́gẹ́ bí ẹnì kọ̀ọ̀kan wa, a láti parapọ̀ gẹ́gẹ́ bí ọmọlẹ́yìn Kristi, ọmọkùnrin àti ọmọbìnrin, àwa lọmọbìnrin Síónì. A gbọ́dọ̀ ṣọ̀fọ̀ fún Síónì. Ó ní a fún wa ká mú ìwà ìbàjẹ́, Àti ohun tí í ṣe ìwà ayé, ká mú kúrò ní Síónì láàrin àwọn ènìyàn mímọ́. Gbogbo tó jẹ́ àwọn ìbàjẹ́, ìwé rí, ẹ̀já mú kúrò láàrin wa. Olúwa ò fẹ́ yẹn. Tàbádẹ́ ẹni tó wà nínú ipò bẹ́ẹ̀, Olúwa fẹ́ ká ràn lọ́wọ́ nínú àdúrà gbígbà, nínú ìwàásù, nínú ìtọ́ni. Olúwa yóò ràn wá lọ́wọ́. Gbogbo àwọn ìwà ìparun, ìwà ìlòkulò, bí ká máa fipá bá ọmọnìkejì lò, àwọn ìwà burúkú tó wà nínú ayé, kárọ́bìnrin olóbìnrin ká kì í mọ́lẹ̀ láàrin òkùnkùn, kì í ṣe ìyàwó ẹ, wàá kì í mọ́lẹ̀, wàá bá lò pọ̀ pẹ̀lú ipá, wàá sá lọ. Ọlọ́run ò sí nínú yẹn. Ìjìyà ń bẹ fún àwọn bẹ́ẹ̀. Olúwa ní a ò fẹ́, a gbọ́dọ̀ níyẹn nínú àwọn agbo ọmọ Ọlọ́run, a gbọ́dọ̀ níyẹn nínú ìjọ Ọlọ́run. Ẹ jẹ́ ká sáfó tó ń jẹ́ ẹ̀ṣẹ̀. Tàbá sì lẹni tó ń la irú ipò bẹ́ẹ̀ kọjá, ẹ má jẹ́ ká jù wọ́n lẹ̀ pé à, èmi ò mọ̀ ọ́ rí. Ẹ jẹ́ ká mọ̀ pé ara kan ni wá nínú ẹ̀yà Kristi. Bí orí, bí ojú bá tó bá ń dun ojú, kẹ́ mọ̀ pé apá ò pè nínú ẹ̀, ẹsẹ̀ ò pè nínú ẹ̀. Torí nígbà tójú ò bá ríran, ṣé ó kúkú á máa fọwọ́ ríran? Ẹ bẹ̀ pé ọwọ́ náà ó pè nínú ẹ̀, ẹsẹ̀ gan ó pè nínú ẹ̀, yóò máa fẹsẹ̀ gbá nǹkan. Torí náà kí ni mò ń sọ? Àgbájọwọ́ la fi ń sọ̀yà. Tàbá lẹ́ni tó ń la iná kọjá nínú ìjọ Ọlọ́run, ẹ má jẹ́ kí ìjọ Ọlọ́run, àwọn ènìyàn mímọ́, ẹ má jẹ́ ká fojú tẹ́ńbẹ́lẹ́ wọn pé irú ẹ̀, mo kúkú dúpẹ́ rẹ̀, mi ò larú ẹ̀ kọjá. Ẹ rántí ọkùnrin nì tó wà nínú Bíbélì tí ẹlẹ́ṣẹ̀ ń gbàdúrà tó sọ pé mo dúpẹ́ mi ò ń ṣe ẹlẹ́ṣẹ̀ bí lágbájá. Tàbá lẹ́ni tó ń la nǹkan kọjá, ẹ jẹ́ ká dìde, ká dìde, ká bẹ́ nìyẹn, ká ràn lọ́wọ́ kó tí ó fi jáde kúrò nínú wàhálà náà. Iṣẹ́ ìránṣẹ́ mi àti ẹnìyẹn o, Olúwa yóò ràn wá lọ́wọ́. Tàbá lẹ́ni tó wà nínú ìbáṣepọ̀, irú ìgbéyàwó mi tó ti bàjẹ́, ọmọ àtẹbí, ọmọ lọ lọ́tọ̀, ọkọ ìyá lọ lọ́tọ̀, ọkọ lọ lọ́tọ̀, ọkùnrin mi àkúrò nílé odidi ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ méjì, oṣù kan, àwọn onírínú ilé, aya lọ fo bí ẹni tí ò lólórí. Ìgbéyàwó ṣe pàtàkì. Ẹ jẹ́ ká tún àkéte wa ṣe kó má ṣe lè rí. Ẹ̀yin ọkọ kan òkú kọ́bọ̀dù, torí mo ń gbowó jọkọ mi lọ, àwọn máa sọ̀rọ̀ wá máa bó ṣe ń sọ Yorùbá ló máa, bó ṣe ń sọ Gẹ̀ẹ́sì ni ó mọ sànàgó ni ó mọ sọ Yorùbá. Torí pé kí ni? Ọlọ́run gbé ọ̀gá ju ọkọ ẹ lọ. Ó mọ̀ dídì, ó mọ̀ dídì tọ́lọ́run fi ṣe bẹ́ẹ̀. Ó má lọ sọ ipò náà nù, má sọ ipò rẹ nù. Olúwa bá gbé ọ̀gá, ó fẹ́ kó fi ran ẹbí ẹ lọ́wọ́ ni. Olúwa yóò ràn lọ́wọ́. Ìgbàgbé, ká bímọ ká má bójú wẹ̀yìn, àtọkùnrin àtobìnrin ni o. Obìnrin mi àbímọ kò ní bojú wẹ̀yìn, ọkùnrin mi àbímọ kò ní bojú wẹ̀yìn. Olúwa ní ká irú àwọn ibẹ̀ bẹ́ẹ̀, káwọn àwọn ènìyàn mímọ́ ká wọ inú àgbo yẹn lọ, ká gbàdúrà fún wọn kó Olúwa kó ṣe àtúnṣe fún ìjọ Ọlọ́run. A ò gbọdọ̀ tí rúrù bẹ̀ ní gbogbo àwọn tó ń wà nínú ìjọ tán, àwọn tí ìjọ ń là kọjá lákòókò yìí, ká dìde gẹ́gẹ́ bí ọmọlẹ́yìn, ká gbàdúrà fún ìjọ, kí ìjọ kó lè ṣe kíni, kó lè dúró déédéé. Olúwa yóò ràn wá lọ́wọ́. Gbogbo àwọn ìwà rúdurùdu, ìwà kò gbóná kò tútù, ẹsẹ̀ kan ilé ẹsẹ̀ kan òde, ń bá wo bá lọ kí bàbá lóru, màá jí láàárọ̀, màá nawọ́ sókè pé hallelujah. Olúwa lòun ò fẹ́ bẹ́ẹ̀ o. Ẹ̀já kúrò wa gbọ́dọ̀ níyẹn láàrin àwọn ènìyàn mímọ́. Òpin gbọ́dọ̀ dé báyẹn. Jẹ́ ká fi ẹ̀jẹ̀ Jésù ká fi pa gbogbo yẹn rẹ́, ká padà wá sí ẹsẹ̀ àárọ̀ wa lọ́dọ̀ Kristi. Olúwa yóò tún wa ṣe o. Ìwà kò gbọ́dọ̀ kò tútù, Olúwa lòun ò fẹ́ o, lòun ò fẹ́, torí ó sọ pé òun á tú wọn dànù ní nígbà ìkẹyìn. Ìgbé ayé ti ara, ìgbé ayé ara, ìgbé ayé ìfẹ́kùfẹ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ojú kòkòrò, àrùn kan, ìbínú. Ẹlòmíì tó bá bínú báyìí, gbogbo ilẹ̀kùn lé ó lè fàya tí mú ẹ ó mọ ọ̀ràn. Olúwa yóò ṣàánú fún wa. Gbogbo àwọn ìwà wọ̀nyí, ẹ jẹ́ ká jùlẹ̀ o. Ẹlòmíì tó bá sọ̀rọ̀ ọmọnìkejì lẹ́yìn báyìí, tó bá bọ ọmọ ẹlòmíì jẹ́ báyìí, nígbà tá a bá fi ráṣì á rí i pé irọ́ ló wà ń di ẹ̀. Àwọn ẹlòmíì tó bá tún irọ́ tó báyìí, ẹ̀rọ pọ̀ ń kọ́lé ni, wọ́n ń tún irọ́ tó ní o, ẹ̀rọ pọ̀ ń kọ́lé ni. Ìwà ìbàjẹ́, Olúwa lòun fẹ́ láàrin àwọn ní Síónì, òun ò fẹ́ o. Mímọ́ ló fẹ́ ká wà. Tàbá sì rí àwọn tó ń la irú àwọn nǹkan bẹ́ẹ̀ kọjá, ẹ jẹ́ ká pákúrú tí wọn, ká pákúrú tí wọn, ká gbàdúrà kó Olúwa kó mú wọn padà bọ̀ sípò. Iṣẹ́ ìránṣẹ́ wa nìyẹn o. Ó ní Olúwa yóò tu ìjọ rẹ̀ nínú ní àkókò rẹ̀. Àkókò Olúwa fẹ́ tu ìjọ nínú gbogbo àwọn ogun tó ń ja ìjọ. Olúwa fẹ́ fi òpin sí wọn. Ó tilẹ̀ ti ń fòpin sí lórúkọ Jésù. Gbogbo ìjọ, gbogbo ogun tó ń ja ẹnì kọ̀ọ̀kan nínú wa gẹ́gẹ́ bí ìjọ lẹ́ni, mo gbàdúrà lórúkọ Jésù, ogun náà yóò wọlẹ̀, kò tún ní bọ́ ọlọ́lé mọ́ lórúkọ Jésù. Wàá gbàdúrà lákòókò yìí pé gbogbo àwọn agbára tó ní pé kò ní ṣeé ṣe nínú ayé ẹ̀, lórúkọ Jésù, ọ̀run kó gbé wọn dè lórúkọ Jésù, kó lè rọ́nà kọjá. Láti fi ọ̀ṣọ́ fún wọn nípa eérú. Mò ń ka ìwé Aísáyà nìyẹn, orí 61. Eérú jẹ́ àmì ọ̀fọ̀. Tí ẹ bá ń ṣọ̀fọ̀ láyé àtijọ́ ní Bíbélì, máa ń de eérú sórí. Ó jẹ́ ìbànújẹ́, ó jẹ́ ìrònúpìwàdà pàápàá tó jinlẹ̀. Ó tún lè jẹ́ àìsàn tàbí ìgbèkùn kan tàbí ìkejì. Ó lè jẹ́ ikú àwọn olólùfẹ́ èèyàn, tàbí ká pàdé kéèyàn pàdánù ìrètí, tàbí àwọn àlá tó ti ba nǹkan jẹ́, tó àwọn nǹkan tó ti kú sọ́nà bí èéfín, àwọn ìrètí téèyàn ní tó ti kú sọ́nà bí èéfín, àwọn tẹ́rú tó jẹ́ nìyẹn. Ṣùgbọ́n Olúwa ló fẹ́ fi ọ̀ṣọ́ dípò eérú Fún àwọn ènìyàn mímọ́ rẹ̀. Ṣùgbọ́n ìwọ àtèmi náà ni ó lò. Ẹ̀hẹ́, èmi àtiwọ́ náà ni ó lò. Àwa tó ti pè náà ni ó lò. Pé ká wọnú ilé kọ̀ọ̀kan lọ, ìjọ kọ̀ọ̀kan lọ, ká bẹ̀ sí sọ ọ̀rọ̀ ìtùnú fún wọn. Ó ní ẹ sọ ọ̀rọ̀ ìtùnú fún àwọn ènìyàn mi pé ogun jíjà wọn tán. Ẹ jẹ́ ká wọ ìbẹ̀lú agbo Ọlọ́run, ká bẹ̀ sí bá wọn sọ̀rọ̀ pé àkókò láti nu omijé nù ní àkókò láti gbàgbé ohun tó ti kọjá. Olúwa fẹ́ nu omijé ìwọ nù, ó fẹ́ nu omijé mi nù. Olúwa fẹ́ jà fún wa. Ó ní ọba tá à ń pè ní ògbéni níjà kẹrù kò bo níjà. Ó fẹ́ gbèjà, ó fẹ́ gbèjà mi, ó fẹ́ gbèjà wa. Olúwa ní bó bá ti ń gbèjà ẹ, ìwọ náà mo gbàdúrà fẹ́ lómi, torí pé kí n gbèjà ẹ tán kò wá túnrẹ́ lómi tó wà ní ìṣòro kò wá ṣojú pọ́n. Kò sọ́nà nù yẹn. Olúwa yóò ràn wá lọ́wọ́. Ó ní gbogbo àwọn àmì wọ̀nyí ilé ayé ṣàmì pé nígbà míì kì í ṣe gbogbo ìgbà náà ló ń dùn. Ìgbà mìíràn á dùn, tàbí ìgbà míì á le kokokoko, ìgbà míì á rẹrùn, ìgbà míì á tiẹ̀ ṣókùnkùn. Bí ilé ayé ṣe rí nìyẹn. Òye ọ̀nà náà gbà mí ó lè má yẹ ẹlòmíràn. Tá a bá ń la àwọn ìdánwò yìí kọjá, tàbí ìwọ tó ń wò mí tó ẹ́ pò ń la orúkọ bẹ́ẹ̀ kọjá lọ́wọ́lọ́wọ́, ọkàn rẹ nígbà mìíràn lè máa sọ wípé ah, níbo lọlọ́run wà nínú gbogbo eléyìí, ní gbogbo àwọn nǹkan wọ̀nyí tó ń là kọjá yìí. Àìsàn tó lágbára ó lè jẹ́ àwọn tó ń là kọjá, ìbẹ̀rù àwọn tó mọ̀ ó lè jẹ́ àwọn tó ń là kọjá, lílànà kọjá àwọn ìṣòro tó lágbára nínú èrò pé bóyá ló làjá bó ní làjá. Òtítọ́ ọbẹ̀ ni mo fẹ́ sọ fún ọ lẹ́nu. Olúwa ní kí n sọ fún ọ pé ó làjá. Olúwa ní kí n sọ fún ọ pé ogun kíra ojújà rẹ títán. Olúwa ní kí n sọ fún ọ pé gbogbo àwọn ọ̀nà tó rò pé ó dí ohun ti là wọ́n. Olúwa ní kí n sọ fún ẹ pé àkókò tó láti gbọ̀n ìyà rẹ nù. Olúwa ní kí n sọ fún ẹ gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run pé òun ò ní fi ọ́ sílẹ̀, òun ti ṣèlérí pé òun ò ní fi ọ́ sílẹ̀ sínú òkùnkùn tó jọ bí ó fi dé, òun ò ní fi ọ́ sílẹ̀, òun ò ní kọ̀ sílẹ̀. Torí náà Olúwa dé àkókò yìí, Olúwa bá Olúwa sọ̀rọ̀. Olúwa fẹ́, ó ní gbogbo àwọn tó dàbí ogun nínú ayé rẹ̀ lòun òun fẹ́ wó palẹ̀. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin tẹ́ ẹ pè, tolúwa pè, ó ní ká dìde lọ́sàn-án àti lóru, ká máa gbàdúrà fáwọn tó ń larú nǹkan bẹ́ẹ̀ kọjá, ká lè mọ̀ wípé lótìtọ́ àti lódodo Ọlọ́run wa ń bẹ láàyè. So ìwọ tó ń ronú pé ṣọlọ́run wà níbẹ̀, Ọlọ́run kúkú ń bẹ láàyè. Olúwa wà pẹ̀lú àwọn ènìyàn rẹ̀. Òní láàrin iná òun wà ń bẹ. Òní bó bá rìn nínú iná, níwá Ẹ́sáyà orí 43 ẹsẹ̀ 2, orí 43 ẹsẹ̀ 2, ó ní pé nígbà tí ìwọ bá ń la omi kọjá, ó ní èmi ó pẹ̀lú rẹ, àti láàrin odò wọn kì yóò bò ọ́ mọ́lẹ̀. Nígbà tí wọ́n bá rìn nínú iná, iná kì yóò jọ, bẹ́ẹ̀ ni ọ̀wọ́ iná kì yóò ràn. Ọ̀rọ̀ Ọlọ́run ni ó rántí pé ọ̀rọ̀ Ọlọ́run, Ọlọ́run fúnra ẹ̀ ni. Ọ̀rọ̀ yóò sì ní lọ lófo lórí ẹ̀ lórúkọ Jésù. Olúwa ò ní jẹ́ kí iná ayé kó jó ọ, kò sì ní ràn lórúkọ Jésù. Jòhánù, ìwé Jòhánù orí 16 ẹsẹ̀ 33, ó ní nínú ayé ẹ̀yin ò ní ìpọ́njú, ṣùgbọ́n ẹ tújú ká, mo ti ṣẹ́gun ayé. Torí náà nǹkan tó wù kó máa lè kọjá, máa rántí pé Olúwa ti ṣẹ́gun ayé fún ọ. Nítorí náà ìrètí rẹ kó wà nínú ohun tó Olúwa sọ, kó di ọ̀rọ̀ Ọlọ́run mú, pàápàá ní àkókò yìí. Fún iṣẹ́ ìránṣẹ́ wa, àwa gẹ́gẹ́ bí ẹni tó Olúwa pè, ẹ jẹ́ ká máa rántí pé fún àwọn tó ń la irú ipò báyìí kọjá, ìlérí Olúwa fún wọn nìyẹn. A sì láti máa fi àdúrà ká máa fi gbé wọn ró, kí ọ̀rọ̀ Ọlọ́run kó máa jẹ́ ohun tí ó máa tọ́ wa sọ́nà lórí wọn. Mọ́kàn jókòó kó máa wo ẹnìkejì rẹ tó ń la iná kọjá, kó sì máa sọ pé kò kúkú sí tó kàn ń bẹ̀. Tó bá dé sí ọlọ́lá ńkọ́, ènìyàn kan ni ó dìde fún ọ. Àbí mo purọ́? Èèyàn kan ni ó gbàdúrà fún ẹ. Ọ̀pọ̀lọpọ̀ ní ìwà tó máa rò pé àdúrà tóun gbà òun nìkan ni. Àìmọye tólúwa ti gbé dìde tó ń gbàdúrà torí tiẹ̀, àìmọye. Nítorí náà ẹ̀yin tẹ́ Olúwa pè tó sì yàn, ẹ jẹ́ ká dìde síṣẹ́ ìránṣẹ́ wa. Olúwa yóò ràn wá lọ́wọ́ ní àkókò yìí o. Ìpinnu Olúwa ní, ìpinnu Olúwa kọ́ ni láti mú wa jókòó sínú ìpọ́njú. Ó ní ká tújú ká, kò fẹ́ ká dúró sójú kan ká máa pò ibi iṣẹ́ àbábà. Nítorí ìpinnu Olúwa kọ́ fún wa nìyẹn. Olúwa ń sọ fún wa pé nínú rẹ̀ ni a ní ìrètí ńlá. Ìrètí wa gbọ́dọ̀ wà nínú Kristi. Jésù Kristi ti wá sáyé láti ṣe kíni? Láti sọ èmi àti wọ́, láti sọ gbogbo wa di òmìnira kúrò lọ́wọ́ Sátánì àtàwọn ọmọ ogun rẹ̀. Sọ nǹkan tó wù kó máa là kọjá, Olúwa ju ọ̀tá rẹ̀ lọ. Mo fẹ́ kó mọ̀ yẹn. Olúwa ju ọ̀tá rẹ̀ lọ. Olúwa wá sẹ́ láti rà ọ́ padà ni, láti fún wa ní ìrètí ògo. Olúwa wá láti mú wa padà bọ̀ sípò, láti fún wa ní ìwòsàn, láti fi ọ̀ṣọ́ fún wa dípò eérú. Ọ̀tá ló gbé eérú wá o, ṣùgbọ́n Olúwa ní òun ó fi ọ̀ṣọ́ dá wa lọ́lá. Torí bí Jósẹ́fù ni, ó ní ibi lẹ́yìn rò sí mi, ṣùgbọ́n Olúwa mọ̀ ọ́ sí rere. Ibi lẹ́yìn rò sí mi, ṣùgbọ́n Olúwa mọ̀ ọ́ sí rere. Torí náà ní àkókò yìí, ẹ jẹ́ kí ògo àti ẹwà Olúwa kó máa tan ìmọ́lẹ̀ jáde kúrò níbi gbogbo tí àwọn ènìyàn mímọ́ ti là kọ́tọ́, ti la iná kọjá. Kí á gbàdúrà, ká kóra wa jọ, ká lo gbogbo ẹ̀bùn tó Olúwa fún wa láti ran àwọn ọmọnìkejì wa lọ́wọ́ fún ìtìlẹ́yìn iṣẹ́ Ọlọ́run. Àwọn ènìyàn mímọ́ tí wọ́n ń la iná kọjá, ẹ jẹ́ ká dúró tí ká má sọ pé ká máa gbàdúrà fún wọn láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Gbogbo ẹ̀bùn tó Olúwa fún wa, ká máa rántí ọmọnìkejì wa. Kì í ṣe pé èmi, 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 fún mi, fún mi, fún mi, fún mi. Ìyẹn kọ́ lolúwa ń fẹ́ o.
Bí o ṣe ń tọ́jú tẹlòmíràn, bẹ́ẹ̀ lolúwa máa tọ́jú tiẹ̀. Olúwa yóò sì ràn wá lọ́wọ́. Olúwa yóò jọba, ó tiẹ̀ ti ń jọba. Olúwa ń jọba títí láíláí, ó ń jọba títí láíláí. Olúwa ti ṣẹ́gun Sátánì àti ikú. Torí náà, ẹ̀yin ọmọlẹ́yìn Kristi tó ń la iná, ẹ má ṣe bẹ̀rù, ẹ má ṣe bẹ̀rù ní àkókò yìí. Torí ohun tí mo fẹ́ fi dá yín lójú ni pé ohun tó ń là kọjá, ó ní tó bá wà nínú omi, òun wà pẹ̀lú ẹ. Kristi wà pẹ̀lú ẹ níbẹ̀. Ibi tó fi kí báyìí ló ṣe máa mọ̀ pé Kristi wà pẹ̀lú ẹ, torí ó máa rí ọwọ́ Ọlọ́run sí rere, ó máa rí ọ̀nà àbáyọ, ó máa rí àná bó ti wù kó há tó, kọ́nà náà há tó, ó máa rí kó há gágá, bó ṣe wá òde àwọn ọmọ odi Jẹ́ríkò há, bó ṣe wù kó há tó, Olúwa yóò fi ọ̀nà àbáyọ sílẹ̀ fún ẹ. Ẹ̀rí rere yóò sì tẹnu ẹ jáde lórúkọ Jésù. Olúwa ti ṣẹ́gun ayé fún wa. Ó tóbi, Olúwa tóbi. Ó ní kí n sọ fún ẹ pé òun tóbi, òun sì lágbára ju ọ̀tá tó ń dojúkọ lọ. Olóhùn ó sì yà á lẹ́nu o nígbà tó ń bá fi ọ̀tá ẹ̀ làkàlàkà, ìwọ kan mọ̀ pé ó ní Ọlọ́run ẹni tó tó gbójúlé. Ó ní ó dúró tì mí, ó ń bẹ lẹ́yìn mi o. Mo fẹ́ kọ́ fún ọ, ó dúró tì ọ́, ó ń bẹ lọ́dọ̀ rẹ o, àjíǹde àti ìyè, ó ń bẹ lọ́dọ̀ rẹ. Nítorí náà ẹ má ṣe bẹ̀rù, ó ló ti ṣẹ́gun ayé fún wa. Ìwé mímọ́ fi wáyé pé a ti fi ìyà pamọ́ nínú Kristi Jésù, ẹni tí ń ṣe orí fún gbogbo ìjọba àti agbára. Olúwa yóò sì fi àlàáfíà rẹ̀, yóò sì fi bò ọ́, yóò fi dáàbò bò ọ́. Ìwọ tó ń la àìsàn kọjá, Olúwa yóò wò ọ́ sàn, yóò fún ọ ní ìtura, yóò fún ọ ní àlàáfíà. Onírúurú ọ̀rọ̀ rẹ̀ ó sì mú wọn lára dá lórúkọ Jésù. Nípa àánú rẹ̀ la sì mú ní lára dá. Ẹ̀jẹ̀ Jésù, iná Kristi tí ń bẹ lára rẹ̀, yóò fi wò ọ́ sàn. Ọ̀ṣọ́ yín yóò jáde, ẹwà Olúwa yóò jáde lára rẹ̀. Ó jáde kúrò nínú eérú, ògo Olúwa yóò sì tàn jáde nínú ayé rẹ̀. Olùràpadà ní kí là ń pè lólùràpadà fún? Ó rà á padà kúrò lọ́wọ́ ìparun, kúrò lọ́wọ́ ikú òjijì, kúrò lọ́wọ́ àìsàn, kúrò lọ́wọ́ ìtìjú, kúrò lọ́wọ́ ẹ̀gàn, kúrò lọ́wọ́ àbùkù, kúrò lọ́wọ́ ìjákulẹ̀, kúrò lọ́wọ́ agbára àpáàdì àtohun tí ó lòdì sí ìfẹ́ Ọlọ́run nínú ayé. Ẹ jẹ́ ká máa rántí pé iṣẹ́ ìránṣẹ́ wa àtohun tó dúró fún. Rántí iṣẹ́ ìránṣẹ́ rẹ àtohun tó dúró fún. Gbogbo ohun tí ẹ̀bùn t'Olúwa fún ọ, fún àwọn tó pè, ẹ jẹ́ ká lò fún ọmọnìkejì wa. Ó ní ká fẹ́ràn ọmọnìkejì wa gẹ́gẹ́ bí ara wa. Kò ní ká fẹ́ràn ọmọnìkejì wa nígbà tá a ti tẹ́ra wa lọ́rùn tán. Ẹ jẹ́ ká fẹ́ràn ọmọnìkejì wa gẹ́gẹ́ bí ara wa. Ìwé Míkà orí 6 ẹsẹ̀ 8, kí ló sọ? Ó láti fi hàn ìwọ ènìyàn ohun tí ó dára. Ó ní àti ohun tí Olúwa béèrè lọ́wọ́ rẹ bí kò ṣe kí o ṣe òtítọ́. Ìyẹn ìkíní. Iṣẹ́ ìránṣẹ́ sí ìta tàbí òde nìyẹn. Ìyẹn ni pé tó bá ṣe òtítọ́, iṣẹ́ ìránṣẹ́ rẹ èyí tí gbogbo ayé lè fojú rí nìyẹn. Má gbẹ̀bí fáláre, má gbàre fẹ́lẹ́bí o. Ìwọ lọ́ọ̀yà tó wà ń bẹ̀, agbẹjọ́rò tó sọ pé torí pé ọmọlẹ́yìn ilé kejì lọ̀rẹ́ mi ti jáde wá, torí náà mo gbọ́dọ̀ ṣe lóore. Ó ti mọ̀ pé òun ló pààyàn, ó wá yibìrí, ó lóun kọ́ ló pa, ó ní lágbájá ló pa, ó wá máa fìyà jẹni ẹlẹ́ni. Ṣe òtítọ́ o, torí olùdájọ́ ń bọ̀. Kristi ti dé tán o, Kristi ti dé tán. Torí náà jẹ́ ká ṣe òtítọ́. Ó ní kí o ṣe òtítọ́. Iṣẹ́ ìránṣẹ́ ẹni ẹ o, má gbé ààrẹ fẹ́lẹ́bi, kò gbẹ́bí fáláre o. Ó ní kí o sì fẹ́ àánú. Iṣẹ́ ìránṣẹ́ láti inú ni eléyìí wá. Iṣẹ́ ìránṣẹ́ Kristi kankan nìyẹn, kó fẹ́ àánú. Iṣẹ́ ìránṣẹ́ tó tinú jáde wá nìyẹn, inú rẹ, ọkàn rẹ wá. Tó bá fẹ́ òtítọ́, tìta nìyẹn. Tó bá fẹ́ àánú, láti inú nìyẹn ti wá. Ó sì ní kó rìn ní ìrẹ̀lẹ̀ pẹ̀lú Ọlọ́run. Wọ́n máa gbé ká gbápá sókè o. Àmọ́ ò gbọ́dọ̀ sọ fámọ́ kòkò pé kí ló fẹ́ fòun ṣe o. Ìrẹ̀lẹ̀ pẹ̀lú Ọlọ́run. Iṣẹ́ ìránṣẹ́ wa sí òkè nìyẹn. Iṣẹ́ ìránṣẹ́ ìta, iṣẹ́ ìránṣẹ́ inú, iṣẹ́ ìránṣẹ́ sí òkè òun nìyẹn. Olúwa yóò sì ràn wá lọ́wọ́. Ó ní Olúwa kó fún wa ní oore ọ̀fẹ́ láti ṣe iṣẹ́ ìránṣẹ́ tí Ọlọ́run fún wa pẹ̀lú oore ọ̀fẹ́ rẹ̀ lórúkọ Jésù. Ìwé Pétérù orí 1 keje ẹsẹ̀ 7, ó sọ wípé kí ìdánwò ìgbàgbọ́ yín tó níye lórí ju wúrà tí í ṣègbé lọ, bí ó tilẹ̀ jẹ́ pé iná ni a fi ń dánwò, kí a lè rí fún ìyìn àti ọlá àti nínú ògo nígbà ìfarahàn Jésù Kristi. Àdúrà mi fún ọ nìyẹn pé gbogbo ohun tó iṣẹ́ ìránṣẹ́, gbogbo ìdánwò ìgbàgbọ́ wa àti tèmi àti tirẹ̀, bó tilẹ̀ pé a fi ń la iná kọjá ni, nígbà tí gbogbo ẹ̀ bá lọ tó bọ̀ tá a dánwò tán, ká lè rí fún ìyìn, ọlá àti ògo nígbà tí Kristi ó bá farahàn. Ohun tó wù kí ó máa là kọjá, mo gbàdúrà pé yóò já sí ìyìn Olúwa, yóò já sí ọlá àti ògo fún ìgbélékè orúkọ Ọlọ́run. Nítorí náà, rántí ohun tí Olúwa pè ó fún gẹ́gẹ́ bí ọmọlẹ́yìn Kristi, iṣẹ́ ìránṣẹ́ rẹ̀. O ò ní pàdánù èrè náà lórúkọ Jésù. Olúwa yóò sì bù sí ọ̀rọ̀ tó bá wa sọ lénìí, yóò darapọ̀ mọ́ ìgbàgbọ́ wa, yóò ṣe mí lóore, yóò ṣe ọ́ lóore, yóò ṣe gbogbo wa lóore o. Ẹ jẹ́ ká tẹ̀síwájú gẹ́gẹ́ bí ọmọlẹ́yìn Kristi. Olúwa yóò mú wa wọ ìjọba rẹ̀. Ṣé o ti múra tán? Kristi ti dé tán. Nígbà tó bá dọ̀sẹ̀ tó ń bọ̀, tí Kristi ò bá tí ì dé, èmi àti ẹ, a ó tún máa sọ ohun tó Olúwa fẹ́ ká bára wa sọ Láti gbára wa níyànjú, láti kọ́ra wa lẹ́kọ̀ọ́. Olúwa yóò mú wa délé ògo lórúkọ Jésù Olúwa wa. Àmín. Àlàáfíà.